Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnìkọ̀ọ̀kan.
Abímbọ́lá jọba, Ọ̀yọ́ tòrò níní, ọwọ́ Adéjọba, Ọ̀yọ́ tòrò níní. Ọmọ ògbóná, ìyá ẹ̀ ògbóná, àwa ògbóná o, ẹ̀yin náà ò sì gbóná. Abímbọ́lá jọba, Ọ̀yọ́ tòrò níní.
Adúpẹ́ alọ́ba tuntun, ayé bá wa yọ̀
His Imperial Majesty, the Aláàfin of Ọ̀yọ́.
Adúpẹ́ alọ́ba tuntun, aráyé bá wa yọ̀ akórè. Adúpẹ́ alọ́ba tuntun, aráyé bá wa yọ̀ akórè. Àwa ò lè ṣe é ṣe bọ́ Ọlọ́run ló bá wa ṣe wẹ́rẹ́. Ọ̀yọ́ ò lè ṣe o, Ọlọ́run ló bá wa ṣe wẹ́rẹ́. Adúpẹ́ alọ́ba tuntun, aráyé bá wa yọ̀ àti kórè.
Abímbọ́lá jọba, Ọ̀yọ́ tòrò níní, ọwọ́ Adéjọba, Ọ̀yọ́ tòrò níní. Ọmọ ògbóná, ìyá ẹ̀ ògbóná, àwa ògbóná o, ẹ̀yin náà ò sì gbóná. Abímbọ́lá jọba, Ọ̀yọ́ tòrò níní.
Ẹni Ọlọ́run fẹ́ gangan ló yàn sí ipò ọba wa. Ẹni Ọlọ́run fẹ́ gangan ló yàn sí ipò ọba wa.
Àjíṣe bí Ọ̀yọ́ láàárín, Ọ̀yọ́ ṣe bí bàbá nìkan kan. Aláàfin Ọ̀yọ́, Abímbọ́lá. Ọba Akeem Owó Adéwà. Kádé pẹ̀lú kádé pẹ̀lú kí bàtà
Rárá o, ẹ jẹ́ àdúró tọba wa kí ìlú Ọ̀yọ́ lè tẹ̀síwájú.
Abímbọ́lá jọba, Ọ̀yọ́ tòrò níní, ọwọ́ Adéjọba, Ọ̀yọ́ tòrò níní. Ọmọ ògbóná, ìyá ẹ̀ ògbóná, àwa ògbóná o, ẹ̀yin náà ò sì gbóná. Abímbọ́lá jọba, Ọ̀yọ́ tòrò níní.
Ọlọ́run jẹ́ àrí tiwa ṣe láyé Akíìmù ọba wa. Dákun jẹ́ àrí tiwa ṣe lásìkò Akíìmù ọba wa. Ọ̀yọ́ ò ní tú, àwa tá à ń gbọ́yọ̀ ò ní tẹ́. Ọ̀yọ́ ò ní tú, àwa tá à ń jọyọ̀ ò ní tẹ́. Dákun jẹ́ àrí tiwa ṣe lásìkò Akíìmù ọba wa.
Abímbọ́lá jọba, Ọ̀yọ́ tòrò níní.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnì